Ọmọ Yorùbá, tá a bẹ́ sọ pé a fẹ́ kó ọmọ Yorùbá kúrò lóko ẹrú, ohùn wa gbúdọ̀ jẹ́ ẹyọ kan ṣoṣo. Èmi tẹ́ ń wò yìí, OPC ní mí láti lẹ̀, Oòduà People's Congress under Frederick, Dr. Frederick Fasehun ṣe òtán. Ìgbà tó dàbẹ́ni pé ó ṣe mọ́nà, tó tún di pé ó ṣe bákan bákan, mo tún bọ́ sórí reform. Ṣùgbọ́n à ń jà, à ń jèkuru kó tán lọ́wọ́, a tún gbọ́wọ́ ẹ̀ sáwo. Gbogbo ohun tá a ní àfẹ́ láyé bàbá wa Fáṣẹ̀hùn náà la tún padà ń rí nínú reform, òun náà la ń rí nínú gbogbo OPC tó kù. Tá a bá fẹ́ ní ká ṣe, Ààrẹ Ọ̀nà Kakanfò ti dúró gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá, kò yẹ kọ́wọ́ ẹ̀ wà nínú OPC mọ́. Tá a bá fẹ́ sọ pé ká ṣe kó dára, kí gbogbo àwọn tó bá parapọ̀ ṣe ẹyọ kan ṣoṣo, kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó wá máa pè wọ́n rán níṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ ogun ilẹ̀ Yorùbá, bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin ni mò ń dojú ọ̀rọ̀ yìí kọ. Ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin ni mò ń dojú ọ̀rọ̀ yìí. Tó bá wá nídìí ọmọ ogun, á wá pe ẹni tó jẹ́ adarí OPC, wọ́n á kó ọmọ ogun jáde. Ẹ rí bí ìbá ṣe dùn tó, báwo ni ìbá ṣe pọ̀ tó tí ohùn wa bá jẹ́ ẹyọ kan ṣoṣo. Ó dàbí àwo kan tí mo bá wọn ṣe náà, à ń pè ní Reform Ògbóni Fraternity. Ẹ rí i pé òun nìkan ni àwo tí mo sì rí tí ò ní ẹ̀yàmẹ̀yà. Reform Ògbóni Fraternity, òun nìkan ni mo sì rí tí ò ní ẹlẹ́yàmẹ̀yà. Tá a bá lọ wo Ògbóni ìwáṣẹ̀, Ògbóni àtètèdáyé, Ògbóni Aborigine, ó ti ní fashion oríṣiríṣi, ààrẹ oríṣiríṣi. Ògbóni àgbáyé ló pọ̀ jántúrẹ́rẹ́, àmọ́ èyí tó jẹ́ original mọ́. Oríṣiríṣi ààrẹ là ń rí, àmọ́ original ààrẹ mọ́. Ẹ bá gbọ́ ilé a ní Ògbóni òtítọ́ inú lòun, ẹ bá rí ilé a ní Ògbóni ìgbà ìwáṣẹ̀, tẹ bá rí ilé a ní Ògbóni àìwò funfun, tẹ bá rí ilé a ní Ògbóni ìmùlẹ̀ àgbáyé. Èwo la fẹ́ tẹ̀lé? Èwo lòtítọ́? Èwo gan ló gbé òtítọ́ dání? Ìyẹn fi hàn pé kò sí òtítọ́ mọ́, òtítọ́ ti sọnù, irọ́ là ń tẹ̀lé. Ṣùgbọ́n ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀, jẹ́ ká pera wa ṣàkíyèsí.